Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run àti ọpẹ́ tọ́sí. Àtọ̀rọ̀ tí a ti lè fún àdúgbò Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run àti ọpẹ́ tó jẹ́ àtàwọn ará àtàwọn ìjọ rẹ̀ àti gbogbo ẹ̀ yóò tó jẹ́ ọpẹ́ Islam tí ó fi di ọjọ́ ìgbéǹde tọ́lọ̀ ń jẹ́ kí àjọ wà nínú wọn. Òní ní ọjọ́ 21 nínú Ramadan títí 19 àbẹ́ẹ̀kọ́ ní ẹ̀ka àti ní ìjẹta tọ́lọ̀ kádàrá báyìí fún tànà a sọ̀rọ̀ lórí pé ìtọ́jú tọ́lọ̀ bá ń ṣe fún ẹ̀dá òun náà ní wọ́n ṣáájú kó tó mú ṣẹ̀yà wá a sì mú àyàkọ́rọ́ àwọn lórí ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹtàléní ogún tá a fẹ́ sọ lórí Rabbil Alamin nígbà tó lọ́ba àlejò ọlọ́dún bá wá sọ̀rọ̀ mọ́ bẹ̀rẹ̀ Qur'an ní pé AlhamduliLlahi Rabbil Alamin. Ẹ̀yìn ọpẹ́ ẹ̀tọ́ Ọlọ́run ẹ̀sìn tọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀ràn náà láì mọ́wọ́ dúró. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹtàdínlógún òun náà ní pé ìtọ́ka ti bẹ ní tọ́nà ń wí rẹ̀ ipe gbogbo orí tá a bá rí, gbogbo èyí ó wò ó ṣe nínú orí tá a bá rí, ó kéré ní ọ̀pọ̀ ní a gbọ́dọ̀ mọ̀ pé ọ̀dọ́ Ọlọ́run tó wá ní ti pápá. Bàbá àwọn àjẹ́ wípé Ọlọ́run ló gba ọ̀rọ̀ ẹ̀dá kan wá sọ́wọ́ wa, a gbọ́dọ̀ mọ̀ pé pápá rẹ̀ ọlọ́ọ̀ba ló ṣe é torí wọ́n wà nínú ìtọ́jú tọ́lọ́run ṣe fún ẹ̀dá wípé ó so wá pọ̀ mọ́ra wa pé kẹ́nìkan máa jẹ́ ìrànlọ́wọ́ fún ẹnì kejì. Àtòkọ yẹn ọlọ́ọ̀bá ló ti bẹ́ẹ̀ ajẹ́ pé owó tá a bá ní lọ́dọ̀ ẹ̀dá kan ságbàtì lọ́dọ̀ ọlọ́ọ̀ni ní pápá rẹ̀ tó wá. Ọlọ́ọ̀bá ọ̀n pàkíyèsí ẹ wa sílẹ̀ nínú ọ̀yà Kùránì nínú Suratul Nahl àyà 52 àti 53. Ọlọ́ọ̀bá àdìpẹ́ lọ́sọ̀ yìí pé walahu ma fi samawati wal ard walahu ad-dinu wa asifa afaghayra Allahi tattaqun wa ma bikum min ni'matin famin Allah wa ma bikum min ni'matin famin Allah thumma idha massakum ad-durru fa ilayhi taj'arun. Ọlọ́ba ní wàlá máa fi samawati wal ardi, gbogbo tí bẹ sánmà Ọlọ́run ló ní, bẹ́ẹ̀ náà ni gbogbo tí bẹ lẹ̀ Ọlọ́run ló ní. Ìjẹ́bi kan bẹ tó pé ó lè kílèmù kankan bẹ̀ kó ló ní lẹ́yìn Ọlọ́run. Ọlọ́ba ní wàlá máa fi samawati wal ardi, gbogbo tí bẹ sánmà tọ́lọ́run ní, gbogbo tí bẹ lẹ̀ tọ́lọ́run ní. Wàlá òbí wa àfìgbà ìtẹ̀bá fún Ọlọ́run ojúṣe ni ọ̀ràn ayẹyẹ ní lórí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kátẹ̀bá fọlọ́run kátẹ̀sì fọlọ́run túláàsì ni. Afàbá ìrọ̀rùn àyè tẹ̀sítẹ̀kù tẹ̀ tọ́jà fọlọ́run ilé wa máa wá tọ́lọ́dọ̀ ẹ̀yìn. Ọlọ́ọ̀ba àlejò ọlọ́wọ́ ẹ̀kẹ́ máa bẹ̀rù kẹ́ máa wá sọ̀kú bí ìyá rẹ̀. Wà máa bí tó mí ní ìmọ̀tì ìfàmìnà lọ. Èyí ò wò ó ti nínú rọra tó bá wá báyìí ẹ lọ́mọ pé látọ̀dọ̀ Ọlọ́run ní. Wà máa bí tó mí ní ìmọ̀tì ìfàmìnà lọ. Èyí ò wò ó ti nínú rọra tó wá fẹ́ báyìí ẹ mọ̀ pé látọ̀dọ̀ Ọlọ́run ní. Tó mọ ìdá mọ́sàkùn lòrò fáìlẹ̀ ìtẹ̀jẹ̀ àwọn. Nígbà tí ìnira bá wá bá yín, Ọlọ́run náà lẹ́sùn máa tẹ́lí sí, lẹ́sùn máa pè. Tí ìnira bá dé, àjẹpọ̀lọ́ náà lẹ́sùn máa pè. Ẹ̀kẹ́ Ọlọ́run ní ìgbà àgbà. Níta fẹ́ ló bẹ́ẹ̀ náà ní kí Ọlọ́run máa yìí tó lápẹ̀ sí èsì wa. Àwọn èèyàn míì kọ́nú débi wípé kódà wọ́n máa Gbólóhùn ní ìdí ọmọ ọmọ ẹ lọ́wọ́ níbi ìbá sọlá alágbájá á tí ìbá sọlá Ọlọ́run lẹ́yìn ìgbà náà lágbájá ntọ́ba tẹ̀lé àwọn ènìyàn. Àbí bẹ́ẹ̀ kọ́, tí ìbá sọlá Ọlọ́run tó fi lágbájá ti kò gẹ́ gbòòdì kò tẹ̀lé wáyé. Ọjọ́ owó ni, ọjọ́ kò ní, ọjọ́ tẹ́ni, nítorí ọjọ́ Ọlọ́run làkóso gbogbo nǹkan ọwọ́ àtòwá pọ̀ mọ́ra wa. Ìyí ó wò nínú ìdẹ̀kùn bá wá bọ̀ lọ́mọ ìlàsọ̀tọ̀ Ọlọ́run. Kódà ìlú ọmọ àkùtọ̀ ń sọ pé lágbájá ló ní wọn tó yẹ nínú ìlà ìwà ìlà ìlà ìrọ̀lẹ́. Kódà àwọn àgbọ̀dọ̀ sọ pé Ọlọ́run ló ní orí ilé lẹ́yìn ìgbà ní lágbájá àrámù nìyẹn. Ìjẹ́ olórí ilé ìyẹn ìjẹ́ lórí ikú èèyàn wọ Ọlọ́run lọ́wọ́ kò sí lọ́wọ́ ẹ̀dá àdàlà. Ìdí ìdí ìjẹ́ pé ìyẹn tó ilé kó náà ní kó ní yí mẹ́rin tí máa ń tún ẹ̀rọ kan balẹ̀ láyé yóò jẹ́ kó rí ìyọnu Ọlọ́run láti yà òpin oríire yẹn. Mo lówó lọ, mo lọ́lá, mo nípò ọ̀rọ̀. Ọlọ́run sọ pé bàlá àtúrẹ́ bíbùkà mọ̀ wá lùhùn wàlá àwòlá àdùhùn ìnàmá yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya. Ọlọ́run ní owó táwọn káàbìrì ní wọ́n ti jẹ́ ọjọ́ lójú. Owó táwọn káàbìrì tí wọ́n ní wọ́n ti jẹ́ ọjọ́ lójú. Ọmọ tí wọ́n bí wọ́n jẹ́ ọjọ́ lójú. Ilé tí wọ́n kọ́ wọ́n jẹ́ ọjọ́ lójú. Ipò tí wọ́n ní nínú wọ́n jẹ́ ọjọ́ lójú. Innama yuridu Allahu liyu'adhibahum biha fil hayati dunya. Ọlọ́run fẹ́ẹ́ fi kó wọn lọ wàhálà lórí ìtẹ̀lé ilé ayé. Orí wàhálà wọn wà lórí Ọlọ́run fẹ́ẹ́ fi àjẹ wọn ní iye tó wá fẹ́ wọn rárá o. Wọ́n lọ ojú ẹ̀gbẹ́ kan wò. Ojú ẹ̀gbẹ́ kejì wọ́n dààmú lórí ẹ̀ láyé, ó tó lọ jẹ́ wájú Ọlọ́run ọba kú lórí tọ̀ọ̀dì. Mọ́mì ní kò gbọ́dọ̀ kọ́ kọ́ra kọ́ wá jẹ́ pé ìtọ́jú ó lù fọlọ́run yóò máa lù fún ẹ̀dá Ọlọ́run. Ọgbọ́dọ̀ mọ̀ pé ìṣe Ọlọ́run gbogbo òkè tó lulẹ̀ ọ̀sẹ̀ sọ́dọ̀ òun tó ń bá rí látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run bá wá fi yàn ṣe kò gbé láti gbé èèyàn kò sí wọ́n bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa níbi Ọlọ́run ti dẹ́gbẹ̀ẹ́ gá máa fi fún tọ̀ ní àwọn ìdòmí wọn ní alárùn ti àwọn ní lágbájá la àwòlàwòlà kọ́tẹ̀ ìlà. Ọlọ́run ní ọ̀rọ̀ yẹn sí lágbájá ìjẹun ó sì tún ti lọ, ó ti lè papòdà. Kí ló tó wá kù? Láwọn ìjẹun ti papòdà káwọn náà mọ lọ́dọ̀ ọlọ́kọ̀ ọmọ lọ. Ọlọ́run pàṣẹ ìtiwá sílẹ̀ inú sọ́ọ̀tì àti àyà 71 ti dé 73. Ọlọ́run bá àdéhùn ọlá sọ pé àwọn aláwọ̀ yà áwọ̀ àná kàlákìnà làwọn mímọ àmìlàjẹ ìdìnnà àníàmọ́ fáwọn làá máa lè kú. وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب أفلا يشكرون. الله أكبر. Ẹwọ́n ti tóbi Ọlọ́run wá wò láti bẹ́ẹ̀ mo sì máa ń pààrà rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ọlọ́run bá sọ pé àmú ojú wọn wá fọ́ ni wàláwù yàrá o tí wọ́n wá rí náà ní. Àná alákínà làwọn mímọ àmìláti àìdínà àníàmẹ́n. Ipa wọ Ọlọ́run ìlàdá àwọn adábà àwọn ẹranko nínú ta fọwọ́ ara wa sí iná ìlàdá fún wọn. Abẹ́nìkan lọ dá ẹran ibówó lóògùn lọ́jà ẹlòmíì tó lówó lọ́jà tó kún fún wọn ni. Tí wọ́n lọ dá bí ìwọ́n kọ́ lọ dá ṣùgbọ́n ó fáwọn ńlá màlẹ́kù. Yọba máa sọ pé ẹran ti fi lé ẹni tó máa wọlé ọdẹ bẹ́ẹ̀ o. Ẹran ti fi lé ẹni tó máa wọlé ọdẹ bẹ́ẹ̀ o. Tí wàá fẹ́ kó olùdá rẹ̀ yọ sọ di mílíkù rẹ̀. Yọ sọ di mílíkù rẹ̀. Mọ́tò tèmi rẹ̀ wọ́n lọ dá wọn ní mẹ́ta ní wọ́n ní ọkọ̀ jọ rẹ̀. Yọ bọ́ dá ṣùgbọ́n náà yọ̀ dá fún wa kápá wa lálẹ́ nínú ewu pété ká wa la dá Ọlọ́run ló dá. Wàtàláyé náà há làwọn àwa náà làwọn àwọn dábàá yìí àwọn ẹranko yìí làwọn ọkùnrin wọn. Fàmílì àwọn gbogbo ohun tí wọ́n ń mú wa Èmi ìfẹ́ ló dé fún o ẹ bá bọ̀ ọ́ dáná. Kódà bí òde fún mọ́ èèyàn máa wò lọ́ọ̀kan tí bá ń lọ ee ọlọ́mọdé orí tó mọ̀ wá bí ọmọ bá tiẹ̀ lọ ẹ bá rí kéde mọ́ gbó. Olú ọ̀lẹ̀ bẹ̀bẹ̀ wọlé ìgbé wọn lọ́dẹ̀ ẹ̀kọ́ táwọn tiẹ̀ rí o tọ́mọ bá tiẹ̀ lọ olú ọgbọ́n fún fẹ́ burú yàn. Ṣùgbọ́n lọ́wọ́ sọ pé àwọ̀ Ọlọ́run la ti àwọn kan ní tó ṣe é súnmọ́ tẹ́ fún gùn wà mí ní àyà kúlù nínú ẹ̀ náà ìtẹ́ tó fi ń so oúnjẹ tẹ́ ń jẹ́ ń bẹ́ nínú ẹ̀. Wàlàhùn fi yá mànáfíù nàkàrà nìyẹn o. Wàlàhùn fi yá mànáfíù àwọn àǹfààní tọ́pọ̀ rẹpẹtẹ kan kéde gbogbo àǹfààní apá kan nú àwọn àǹfààní ń bẹ nú àwọn ẹran yìí tí wọ́n rí. Wàmọ̀sáríbù bẹ́ẹ̀ náà ní tí wọ́n mú bí wàrà ọ̀bẹ bẹ́ẹ̀ abala àyè sùúrù ṣé kò wá tọ́ káwọn ọmọ ẹ̀dẹ́ yẹn tí wọ́n mórí ọlọ́ọ̀fún wọn ní bọ́bọ́lọ́. Níta fẹ́ ló bẹ́ẹ̀ ni pé gbogbo tí àǹfààní kẹta rí lára dábàá ní àbí lára nǹkan nínú ẹ̀dá Ọlọ́run kámọ̀ sí Ọlọ́run ló dá àǹfààní yìí síbẹ̀. Ọlọ́run ló mú oore wá fún wa. Mọ́mí ní ọ̀gbọ́dọ̀ kọ́ ní gbogbo ìgbà kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìgbà kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Káàkiri òpònú ni kò ní mo rí Ọlọ́run. Ẹni tí ò yẹ ó dúpẹ́ fún ni ó máa dúpẹ́ fún. Ẹni tí ò lè ṣe nǹkan kan fún ni ó máa pè ni ó máa wárí ẹ̀kọ́ ni ó ṣe nǹkan fún. Mọ́mí ní ọ̀gbọ́dọ̀ kọ́ ló bọ́ra débẹ̀. Ẹ̀ máa ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo tọ́lọ́ bá ti fún wa. Kódà ká tún máa dúpẹ́ ní dúpẹ́ wípé àlè ìfi ẹ̀yìn sẹ́fọ́lọ́ lẹ́bùn tó wà ní Àdìsá ní ìwọ̀ sọ́lọ́ lọ́wọ́ àlọ́. La ó fi sànà àlékà àǹtà kàmá àti àlà nàbì. Ìwọ ọlọ́yin ilé pé ẹ̀yìn ti ṣe fún wọ bí wọ́n Ọlọ́run lè ti tó kó o ṣe sẹ́yìn mọ́ rẹ̀. Àlè pé ìwọ Ọlọ́run àdúgbò sọ́lọ́ lọ́wọ́ àdìsọ́ náà àdìsí kan onítọ́wá tí ó fi àlè òun ní àwọn èèyàn ọmọ sọ wípé bẹ́ẹ̀ sọ̀rọ̀ àti dààmú ọ̀dọ́ Ádámù àlejò àtọ̀tọ̀ àwọn wá síbẹ̀ tí ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ tó dá tí ò ní lè lọ. Wọ́n lọ́dọ̀ ìlú wà lẹ́sọ̀ àtọ̀tọ̀ ó náà sọ tiẹ̀ yóò di lẹ́rẹ́ pé ẹ má bínú o. Yọ wọ́n lọ́dọ̀ Ibrahim, wọ́n lọ́dọ̀ Musa, wọ́n lọ́dọ̀ Isa jẹ́ ọ̀rọ̀ àwọn kẹ́kọ̀ọ́ lọ́wọ́ wọn ọmọ tọ́lọ́ ń kẹ́bẹ̀ nígbò lọ́nà ọmọ tọ́lọ́ ń ṣe lórí. Ànábì sallallahu alaihi wasallam ní wàá lọ fún ìkànnì lábẹ́ àlá ní ọwọ́ àmọ́ àdéhùn wa sọ́nù àdìsẹ́ pé wọ́n wà máa di ẹ̀yìn fún Ọlọ́run rẹpẹtẹ nínú ẹ̀yìn Ọlọ́run tó ti mọ́ o. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́run tó wá sí fàyà iye ohun tí àwọn ẹ̀yìn ní tó wò tó mà nínú ẹ̀yìn Ọlọ́run. Òun ọ̀sẹ̀ tó wá wí Ọlọ́run tó wá sí ìdájọ́ lára ẹ̀. Ọlọ́run bá sọ pé mímọ́ àmì láti àìdí náà àwọn ọwọ́ wa lọ́dà nínú tá a ṣe ní èsì òun náà ní pé sífàtò ìyàlẹ́ yìí ń bẹ fọlọ́ ìròyìn pé Ọlọ́run bá ní ọwọ́ méjèèjì ń bẹ fún. Ṣùgbọ́n ọwọ́ méjèèjì tí ó dà gẹ́gẹ́ bí ìṣẹ̀dá ni o kò sébi wéra wọn. Ọlọ́run nìkan ló mọ bó ṣe rí tí ọ̀bá ni kò ní wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀wá nílò àyà yìí lò wípé ńgbà ọ̀jẹ́ pé yáàdù jẹ́ ẹyọ kan, yàdá àdìjẹ́ méjì, àlàyé ọjẹ́ jámù ọjẹ́ plural pé ó ti di méjì lọ́rùn náà sọ bẹ́ẹ̀ o. Torí wípé Ọlọ́run ọba àlejò ọlá kódà ní èdè Lárúbáwá àtẹ̀lé ní ti èdè Lárúbáwá wọn á máa lo plural fún nǹkan ẹyọ kan nígbà tí nǹkan bá lọ́wọ́. Tébí náà lọ sí ẹ̀ka sí ọ̀rọ̀ táwa náà lọ sí ẹ̀ka sí ọ̀rọ̀ sẹ́ẹ̀fẹ́ lórí àwọn àtẹwẹ́ àwọn aláwọ̀ ń tẹ̀yẹ ó nìkan sí ní lórí kọ́ lọ sí ṣùgbọ́n kí ni o tún wà kó o ti sáàbù ọ̀wọ́ tá à ń fúnra wa Ọlọ́run ti sáàbù tó ju bẹ́ẹ̀ lọ. Ńlọ́wọ́ àti máa mú jámù wọn gbà mí kì í ṣe kó túbọ̀ tó kù méjì. Kíláàsì mi lè ní pé àwọn àyàkúrà Ọlọ́run pé inna nahnu nazzalna dhikr wa inna lahu lahafidhun. Tọ́ba ti pé èèyàn kan lọ́fẹ́ sọ̀rọ̀ yọ sọ yìí pé inni ana nazzaltu dhikr wa inni lahu lahafidhun. Ìdájọ́ wí nù. Fẹ́ẹ́ tó o ti jámù iná, o ti jámù náhùn, ó mú jámù wá bí nàzálínà, ó tún wá mú jámù wá bí ilé ẹlẹ́kejì, ó tún mú jámù wá bí áfídù kọ̀dọ̀ pé Àkọ́kọ́ ní àbúrò ẹ̀yọ́ kan àbùdó náà lóko. Kò sí túmọ̀ sí pé kò sí ìwọ mi ká ló jámù nígbà tó wáyé pé abẹ́ tó ìní ọ̀wọ̀ ní àpọ̀lé. Ọlọ́run tó sọ láàyè bí wípé nínú Suratul Waqi'a, ìyẹn wà Suratul Hijr àyà 9. Nínú Suratul Waqi'a àyà 57 dé 60, Ọlọ́run ní nahnu khalaqnakum falawla tusaddiqun afara'aytum ma tumnun antum takhluqunahu aw nahnu al-khaliqun. Délẹ̀ kò dó bẹ́ẹ̀ nìkan àgàkà díẹ̀ mẹ́rin. Ọlọ́ọ̀ni àwa la dá yín. Ẹ̀yọ́ àgbàwọ̀ ọlọ́ọ̀bá kẹ́ gbà wá gbọ́, àwa la dá yín. À ẹ̀rọ ọlọ́ọ̀bá kókó bà mí sí lánàá. Ìjọba àwọn fúlẹ̀tì mo bá báyìí. Wọ́n bá ní ẹjọ́ náà pé kíndìnrín ẹyọ kan lòún lò lò. Kí ni bóòkè jì ń jẹ́ ajẹ́ olóòdè lè jẹ bá àwọn ọ̀gá yìí. Ìmọ̀lẹ́lẹ́ yìí. Gbọ́ àdá àti jẹ́ ó ní ọdún tó fẹ́ lábùjá. Ó ní ti àbá àwọn ìgbàlọ́kọ́ kọ̀ọ̀dẹ́ kò tètè tọ́jú ẹ̀ lójú náà bá kọ̀ọ̀dẹ́ ọba lè lo méjèèjì náà. Láàárín ọjọ́ 2 30,000 ní ẹbí bá ń fẹ́ ìtọ̀kù. Ó lè jẹun ìmọ̀ tó bá ti lè mú kò lè tọ̀ jáde. Tòun wà bá ti 30,000. Ojoojúmọ́ tó bá ti ń sùn ní òtẹ́ẹ̀lì tó kéré jù wọ́n fi sí 5,000 nínú ọ́fíìsì yẹn, onítẹ̀yìn lẹ́yìn onítẹ̀yìn lẹ́yìn tó bá ń jẹ́ kó jẹ́ Nàìjíríà wọn tó. Ó ní ńgbọ́n á ti tẹ́sì báwọn yẹn, wọ́n sá ti tẹ́sì pé ilé kò lè lo tẹ́lẹ̀, kò lè lo tẹ́lẹ̀. Ọlẹ́ẹ̀kan náà tó lọ́ wá lórí lóko. Ó ní wá tí wọ́n ti kọ́dà tẹ̀ lórí ẹ̀. Ó ní tẹ́sì tí ò ní ká ṣe lórí pé tó lè lo tó owó tó lùgbìlẹ̀ tí wọ́n lánàá ọjọ́ kan bẹ̀ sí ẹ̀. Ó ní owó wọn wà nílẹ̀ tó fi ti tẹ́sì. Tó lọ àwọn ọjọ́ ńgbà tó lọ sí 70,000, ìjọ 300,000, owó yẹn wọ́n tẹ̀ tẹ́lẹ̀ Amẹ́ríkà 300,000. Tọ́yẹ tí ó gbé lọ bàálù tí ó lọ sí ọkọ̀ ara ẹ̀ náà ló fi ọ́. Nígbà tí wọ́n ta sọ ọ̀gbìn láti Amẹ́ríkà tó wọ́n lè lò tó fi bára wọn kò sí problem. So wọ́n bá dàpọ̀ ní ìdílé wọ́n dàpọ̀ ní ìdílé tó gbọ́ ẹ̀rọ rẹ̀. Èmi àti èmi ọtí ẹ̀ náà ní ti ní ẹ̀ sì mú bàbá méjì tó bẹ̀ òun lẹ́yọ̀ eléyìí náà lẹ́yọ̀. Ó ní gbogbo owó lọ́nà olùkọ́lé lẹ́dà 10 million. Téèyàn bá lọ sí sọ́ọ̀dì ní ilé èmi mílíọ̀nù lórí ẹ̀rọ ẹ̀rọ Ọlọ́run lórí Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe bọ́lọ̀ sí bẹ́ẹ̀ lásán láti fi pe àkíyèsí ẹni tí ò ní fọ́ọ̀kùn, tí ò ní ya fọ́ọ̀kùn òpònú èèyàn. Kò sí nǹkan tó kù fún káfíìn ìmọ̀lẹ́ ayé. Kò sí nǹkan tó kù fún láyé ìyá ẹni tí ọ̀gá wọn tí ò wọlé Ọlọ́run tó ti lára. Kéde ẹyọ kan là ń sọ, àti ìsọ méjì, àti ìsọ ẹ̀dọ̀, àti ìsọ kan o, àti ìsọ àwọn oríṣiríṣi ti ń bẹ lára wọn fi ta fún kàlà láti ìta àbójú àti tí ìdọ̀rẹ́ ti àbójú wọn. Àwọn sáyẹ̀nsì tó mọ̀ ju wa lọ àti ní ìdọ̀rẹ́ tó lọ́ọ́ tó gbé pamọ́ fáwọn sáyẹ̀nsì yìí tí màá wọ ní rẹ̀. Àti sọ̀yìn rárá o, kẹ̀kẹ́ àti ìmọ̀ ìdúpẹ́ lọ́dọ̀ ọlọ́ni náà khalaqnakum falawla tusaddiqun. Àwọn Ọlọ́run la dá yín tí bọ́ yẹ kẹ́ ẹ gbà ẹ̀yọ́ àgbàwọ̀ ọlọ́gbọ́ falawla àti àlá ìtumọ̀ tẹ́lẹ̀ àlá tusaddiqun. Ẹ̀yọ́ àgbàlọ́gbọ́ abara ètò máa tó mọ́nà jáde lábẹ́ yẹn à ń tó tàkàtù lẹ́yìn lẹ́dá rí màní ti jáde lábẹ́ rẹ tó wá di ọmọ tó wá pé ìwọ lọ́lọ́mọ yìí ẹ bá fọwọ́ kọ́ máa mi sọ̀rọ̀ rẹ sí rẹ̀ tọ́wọ́ gbà kọ́ lọ́dún lórí gbogbo ẹ̀ bọ́ọ̀ bá náwó nìkan lọ náwó lé lórí àti àtọ̀ rẹ ló ti jáde ọ̀nàwó síbi tọ́mọ ẹlòmíì à ń tó takàlùkù náà amúdá nínú lẹ́ka lókù. Màní ìyẹn sẹ́yìn lẹ́ dáa ní àbáwọ̀ ọlọ́lọ́dà kìí ṣe béèrè ọkàjọ béèrè ìyẹn ní pé wọ Ọlọ́run wa lọ́dà o. Tòótọ́ abẹ́ ló bẹ́ẹ̀ náà ní pé Ọlọ́run ní amúnáhàdùn káàlìkù ló fi parí ẹ̀ ńgbọ́ bẹ́ẹ̀ náà ló kàlàkù náà àwa la dá yín kó lè bá àjẹ́ pé ó di sáàfù kéde ó di sáàfù ẹ̀ àpọ́nlé Kì í ṣe pé bóyá Ọlọ́run wá pọ̀ ló fi lò náà. Gbọ̀rọ̀kọ̀ tí ń sìn bẹ́ẹ̀ náà ní àlàyé bí tòkò túmọ̀ sí pé ọwọ́ Ọlọ́run wá pọ̀ nítorí pọ́ lápàlẹ́ ló fi ń jámù wá. Ṣùgbọ́n bí bá ti mọ̀ pé Ọlọ́run ọwọ́ rẹ̀ méjì péré náà ni, ó ti sọ fún wa nígbà tó sọ àyà 25. Tọ́lá ọba sọ pé ya qala ya Iblisu ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya astakbarta am kunta minal 'alin. Ọlọ́ọ̀ni rẹ̀ Ibilisu, kí ló dé tó ọ̀sẹ̀ bá fún tí wọ́n fọwọ́ mi méjèèjì dá iná ìdá Ádámù lè sá àtúnṣe. Yàdá yà yẹ ọwọ́ méjì nìjẹ́ rẹ̀ kí tún ẹ̀kọ́ méjì nìjẹ́ fún ọlọ́. Ṣùgbọ́n wọ́n fi wé tẹ̀dá o. Kì í pé tọ́ba tí wọ́n ń sọ ayé ẹ̀kọ́ wa máa náwó fi o. Òtí fi wé tẹ̀dá nìyẹn o. Bóòlù ó ṣe rí ọlọ́ọ̀nì kan lọ́mọ tó fún wa ní information pa rẹ̀ nìyẹn. Asẹ́tìbáríkà ní ti bá àwọn ọmọ wọn ti bá kàkàrẹ́ ọjà wà fún yìí. Sọ́wọ́ àmọ́ kí máa ń ká ilé àmọ́kò ohun tàbí náà láàánú. Ìtẹ́gbára náà ni tí ọ̀jẹ̀ tẹ̀lé tó wá ń kó tẹ̀lé etí ò tóbi tó wá kó tóbi. Ibilisi kò tó yẹ ẹ̀fọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ akara ẹ̀ pé òun tóbi, Ọlọ́run ní ọ̀sẹ̀ bá fún Ádámù àlẹ́ sàràdù ọ̀sálà. Ọwọ́ àwọ̀ Ádámù ẹ̀pẹ́ tí kò dùn ún ẹ̀dá. Yẹ bọ́lá ń ti dá ìsìn lọ́sìn bọ̀ kí ń wò ó dà ìgbà mi yọ ọkọ̀ ọkọ̀ kí lọ́lọ́wọ́ abẹ́ ti pẹ̀lú ilé ìwà tí ò sí kankan fún ọ, tí ò sí kankan fún ọ. Ọlọ́run dá ẹ̀sìn bí ọkọ̀ sí di kankan rẹ̀ ẹ̀sìn bí ò sí kankan fún yìí. Ẹ̀sìn kí lọ́lọ́ fẹ́ mi ṣe ńgbọ́ ọlọ́run wá fẹ́ tó kùtì láà tó di ẹ̀dá tán, Ọlọ́run wá ní kọ́tẹ̀ bá fún láyé kò wú àfẹ́ńtọ́pa aláfẹ́ ìjẹ́ ẹni ó ṣe ẹjẹ́ tó ṣe fún ìwà wò. Bẹ́ẹ̀ lómi ló ti sọ pé ṣe tó dùn lágbájá ti bẹ̀rẹ̀ ẹni tó ṣe ní ọ̀ àmọ́ àtẹ̀ ẹ̀kọ́ mi lẹ́sìn. Ṣé ìbẹ̀rẹ̀ tí ó lọ́wọ́ wà ní ìsìn? Ó ti yàtọ̀, ó ti change, ó ti change, ó ti transform. Kì í ṣe bẹ̀rẹ̀ tí ó lọ́wọ́ àbó ti dàbá àdúgbò ọgbọ́n Ọlọ́run. Ọmọ ẹgbẹ́ ọmọ tó kọ́ lọ́n bá sọ̀rọ̀ kọ́ ní bá sọ̀rọ̀. Ẹni tó ti mọ tó ó lè bá ọbẹ̀ yóò tó bí ọbẹ̀. Yá lọ bẹ́ẹ̀ ti di orí Ọlọ́run. Ọlọ́ni asẹ́tìbáríkà ìwọ ibi lẹ́sù tọ́wọ́ àmọ́ kó tóbi ní amòkòrò tàmínà láàárín. Àbá ọmọ wa ní ẹjọ́ ọmọ tó gbéra la tí ọmọ jọ ẹ̀ lójú. Nínú àyà mi ní Suratul Maida àyà 64, Ọlọ́run sọ̀rọ̀ fún àwọn Yahudi kọ́ ọ̀làdílé Yahudi yọ̀dùn àwọn ìmọ̀gbẹ̀lúdà. Èyí pa àwọn Yahudi wọ́n bá ń fi ọ̀rọ̀ sọ. Wọ́n wá ń tètè obìnrin ní àmọ́ gbóbìnrin tó bá ń jẹ lẹ́nu lọ́mọ ńgbọ̀ bá ń dùn wá ẹ̀ ní kí mọ̀ wá rẹ̀ ńgbọ̀ bá dìde ilẹ̀ tó mọ bó ṣe rí. Àwọn Yahudi nígbà tí wọ́n ń gbádùn tí wọ́n ń jẹun tí wọ́n ń mu tọ́lọ̀ ń kó ọkọ̀ lábẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀hún inú wọn ń dùn táwọn náà dọba tí wọ́n ti gbogbo ẹ̀. Nígbà tí yẹn wá dé wọ́n ní yàtọ̀ ayé mọ́tò là ọjọ́ pé ọ̀dà yẹn tí àjàgà ti wà bí ọwọ́ Ọlọ́run Kéènì wọ́n lè ti wà bí ọwọ́ Ọlọ́run yẹn tọ́lọ́wọ́ ọ̀sọ́ yẹn náà ṣe ìdáhùn orí jẹjẹ. Ẹnìkan fóònù mi lóògùn orí ìtọ́lọ yẹn náà ni o. Nínú àwọn afáwà lọ́wọ́ fóònù mi wọ́n ní òun fẹ́ bí ọ̀rọ̀ kan fa àkídà. Mo ní kí ni o láwọn èèyàn àwọn nísẹ̀yìn ó ti bá wọn sábà tí wọ́n máa gbé ìwọ Ọlọ́run ti sùúrù o, Ọlọ́run ti sùúrù o. Ṣé tọ́ba àkídà lọ torí ẹ̀yin lẹ́yìn ẹgbẹ́ ọ̀sẹ̀ tó béèrè ṣé wọ́n sọ kọ́lọ́ nígbà tí mo gbé àwọn adé mi ìdàbí ìjẹ́kẹ́tẹ̀ wọn àti Ọlọ́run ti sùúrù o, Ọlọ́run ti sùúrù. Èjẹ̀ lè yẹ fún yòókù sọ̀búrú lọ́lọ́run tó sọ tó láti di fíìlù láàbì sọ́ba ó ti sùúrù. Ìwọ kọ́ lọ tẹ̀ wá máa kọ́ Ọlọ́run ìwé àdọ́lẹ̀ máa àdúrà ní ó ti sùúrù ṣe sùúrù ara o. Ètò bá wà mọ̀tà á díyà iná sọ fún aláwọ̀ amúní ìyá ọlọ́ọ̀kẹ́mi aláwọ̀ ìdílé ní. Èdè tó wà máa sọ ike aláwọ̀ ìdílé àlàyé nígbà tí òbí kú bẹ̀rẹ̀. Tó àtìsọ ìdí ní kọjá ìròyìn Ádámù pẹ̀lú Ọlọ́run yẹn. Bẹ́ẹ̀ náà làwọn ará wò Àwọn mìíràn ti ń gbà lẹ́nu wọn. Tí wọ́n sọ pé ọlọ́mọ ṣàkíyèsí wa. Àkíyèsí ti á jẹ́. Ẹ̀tọ́ bá ìdílé rẹ̀ bá kú bí nǹkan yìí ní wọ́n ṣàkíyèsí nǹkan yìí o. Wọ́n bá ọgbọ́dọ̀ gbàgbé rẹ o, ọgbọ́dọ̀ gbàgbé rẹ o, ọgbọ́dọ̀ jẹ́ náà jẹ́ o, wọ́n mọ̀ ọ́kà tó ń bẹ́ o. Ìyẹn máa lákìyèsí fún. Ìtàn lè yẹn máa ń lò lọ́dọ̀ Ọlọ́run sọ wa, Ọlọ́run dáàbò bò wa, Ọlọ́run máa ṣàkíyèsí wa irú ọ̀rọ̀ wa ni. Ṣùgbọ́n nígbà mi bẹ táwọn èèyàn Lárúbáwá dàrẹ́ wọ́n kàn tún lọ sí Yorùbá. Kọ̀ wá ní bá nǹkan mu nígbà bá dé ní Yorùbá tán. Gbogbo tí èsì a gbọ́dọ̀ máa ṣàkíyèsí nǹkan yẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èdè tá à ń sọ yìí èyí máa ń rìflẹ́tì ara wọn láti rìflẹ́tì nǹkan yányá. Ẹ máa rí àwọn nǹkan nígbà tó tẹ bá lò dàrẹ́ nínú èdè mi ọba làákẹ́ ìlú tẹ bá lò dàrẹ́ nínú èdè mi kò bá làákẹ́ ìlú rárá. Gbogbo tí èsì tó àwọn Yahudi wọ́n sọ̀sọ̀ kù sọ wọ́n ní yàtọ̀ ńlá ayé mọ́gbẹ́lúlá àjàgà ó ti wà á bí ọwọ́ Ọlọ́run tó jẹ́ tíì ní ọ̀tọ́ rẹ mọ́ nìtú rẹ̀. Ọlọ́ba sọ pé gbólú láti ẹ̀yìn ọwọ́ tí wọ́n làjàgà wà. Wà lórí ìmọ̀ ìmọ̀ ọ̀ọ́lù ìgbésí rẹ̀ sékè Ọlọ́run kọ́lọ́ máa bá wọn lórí ní ọ̀sọ́ yẹn. Balíyàdáwù Ọlọ́run ní sọ́tẹ̀lẹ̀ ní pé ọwọ́ méjèèjì Ọlọ́run wà lórí méjèèjì. Balíyàdáwù ọwọ́ méjèèjì ti ń bẹ wọ́n lọ mọ́bùtù kàkà ní ìjẹ́ lọ́wọ́ àti kíkẹ́lẹ̀ yòó tí kò tẹ̀lé fàyàdá tí ń ná bó ti wù Ọlọ́run ti ná. Ibòmí àròjò bẹ́ẹ̀, ibòmí àmọ́rọ̀jò bẹ́ẹ̀. Bí Saudi Arabia fún mi gbogbo ní Madina, ó ní ìyẹn lè ka òjò tó rọ̀ lọ́dún. Tẹ́ ẹ bá wí ká bí gbọ́dọ̀ ẹ kó pọ̀ jù. Ní Madina, ìyẹn lè ka òjò tó rọ̀ lọ́dún. Ó lè mọ́tò 10 lọ́dún mi. Kọfẹ́ sí ọdún kan tí mo wà bẹ́ẹ̀ tí mo yé ṣe tí mo yé kírun pé ọlọ́mọ fún wa lórí ọ̀rọ̀ tó fún wa. Àwọn akẹ́wọ̀n kà ní bí àlùkò láti lè fún wa. Akẹ́wọ̀n kà ní bí àlùkò. Ẹ̀ẹ̀kan láàrin yẹn máa ń ṣe ńlẹ̀ tí wọ́n lọ sí ibi. Ṣùgbọ́n ọdọọdún ní lọ́hùn. Ẹ̀ẹ́kẹ̀ta máa gbọ́ jẹ́ fún kírun lẹ́yìn ní àsìkò Buhari pẹ̀lú spíkà wọ́n ti ṣe sọ̀rọ̀ láti ṣèkọ́ ìsìkọ́ òní lára mu. Káàkiri bá gbìyànjú láti pàṣẹ. Ìtawọ̀ ọ̀tẹ̀ máa kírun fọlọ́ tó kójú òtó rọ̀. Bọ́lá ti torí rẹ̀ nìyẹn. Oòrùn tó sì mú lọ́dọ̀ wọn a tọ́ba káyìn láàrin ọdún kan láàrin tọ́ba pàṣẹ ẹ̀ bá bọ́ síbẹ̀ láti ẹ̀rùn yọ̀bẹ̀ ní pé ń padà Nàìjíríà. Yọ̀bẹ̀ ní pé ń padà Nàìjíríà tọ́ba jẹ́ pé nígbà tí ó sọ̀kalẹ̀ àti ọ̀pọ̀ bọ́. Ọdún kan tẹ̀ tí mo fi ájú ní ilé gbàgbé. Ọba rìn láti Àràfà dé Mùsẹ̀lífà, láti Mùsẹ̀lífà dé Mínà, láti Mínà dé Árámù Mọ́kà. Ìjọ náà kan gbà yìí pé ara wa yìí bí ẹ́ńjìn ní jẹpo, bí ẹ́ńjìn ní jẹpo bẹ́ẹ̀ ló dé. Tẹ̀mí ẹ́ńjìn ní jẹpo ẹ ká máa rọ́ kiri, ká máa tọ́, ká máa kù pé tó bá ti kú ọ̀dà sẹ́dúró. Omi rírà 20 riyal ní ìgbà 20 riyal. Ẹ bá fẹ́ ra ìgò rágbóní ìgbà bíi 1 riyal náà ní gbèsè nílá kékeré bíi 20 riyal ní omi àti wàrà. Bí mo ṣe mú láti dàrá yìí ìṣòro fẹ́ wù láti tó ní èdè ìrìn tẹ́lẹ̀ nìkan ló ní àtọ̀rí kùmù sáàtù mi ojú ọ̀nà àwọn ẹlẹ́sẹ̀ yìí èmi wá ní ìgbà yẹn. Mo bá sinmi téèkì, mo bá tẹ̀lé àwọn mọ́tò ọ̀nà máa ń gùn sí. Mo dé mú tẹ̀lé báyìí báyìí aago 12, mo sùn báyìí fàjíṣe dago 5 níbi tí òsì lé kankan tó ẹ̀kẹ́ ẹ̀kẹ́ kọjú sábà yìí ní ìsájíṣe dago 5 ló tẹ̀lé ayé. Mo ṣe mú omi yẹn ní àti wà omi lọ́kọ̀ jù à nǹkan ní o. Orí ọlọ́nkọ̀ tí ti fẹ́ dà ibi ọba wo àròdò, ibi ọba àwọn àròdò, ibi ọba wo adóhùn mú bẹ́ẹ̀ pọ̀, ibi ọba àwọn ọmọdé mú bẹ́ẹ̀ pọ̀ lórí ìdílé lọ́lọ́ ti dá wa ní ló ti dájà yín nìyí. Tòtí túmọ̀ sí pé sífàtòlì yẹ́jì ọ̀bẹ fún Ọlọ́run ṣùgbọ́n yàjá nìyí ètò ká máa gbò mẹ́ta kálá àti jámọ́.
Tó ìkórí ọ̀rọ̀ ti bẹ̀ yẹn tá a tó ní ìkẹtàlé ní ogún, òun náà ní pé gbogbo ọ̀rọ̀ tó bá ti wá bá wa, ọjọ́ dàrẹ́tì ni, ọjọ́ ìdàrẹ́tì tó ẹ̀dá kẹ̀kẹ́ káwọn tó gbogbo ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Àwọn àbọ̀ ti di ẹlẹ́ẹ̀kẹlò ẹlẹ́ẹ̀kẹrìnlélní ogún, ṣùgbọ́n ká tó bọ́ síbi ẹlẹ́ẹ̀kẹrìnlélógún yẹn, ìbá dá káfí ní ìdí ẹlẹ́ẹ̀kẹrìnlélógún káwá fún un sí ẹlẹ́ẹ̀kẹẹ̀dọ́gbọ̀n àbẹ́ẹ̀kọ́ ni. Ètò àtúnṣe ẹlẹ́ẹ̀kẹrìnlélní kílà pẹ̀lú èyí tí a fi ṣe ẹlẹ́ẹ̀kẹrìnlélógún báyìí, òun náà ní wípé ńgbà tá a ní gbogbo ìdẹ̀kùn tó bá wá ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Kọ̀ wá túmọ̀ sí wípé tọ́lọ́run bá ti ìdẹ̀kùn kan fún wa, dáadáa kan fún wa látọ̀dọ̀ ẹnìkan, káwá mọ̀mọ́ yìí rẹ o, àbí ká mọ̀ wá dúpẹ́ fún o, kò túmọ̀ sí bẹ́ẹ̀ o. Ìsìlámù ọ̀pọ̀ wa báyìí ọwọ́ àǹfààní tẹ́lẹ̀ mo fi ń ká ti bọ̀ wá tó lè wá sí mọ́ra wọn. Ṣùgbọ́n àmọ́ ìṣe pápá ìdẹ̀kùn yẹn ọ̀dọ̀ Ọlọ́run ti wá. Tó wá túmọ̀ sí ká má dúpẹ́ fẹ́ bá ti dáadáa sí i. Inú ẹ̀ tó ti dáadáa nínú ẹ̀ lẹ́tọ́ bá rí èèyàn, ẹ̀ tó fún yàn lówó, ẹ̀ tó rán yàn lọ sí yàn lórí tẹ́, ẹ̀ tó kọ̀kọ̀ gbé yàn lójú ọ̀nà, ẹ̀ tó ra oúnjẹ tó fún yàn jẹ́fẹ̀. Kò túmọ̀ sí pé ká má sọ pé o ṣeun o. Ṣùgbọ́n kò gẹ́ tó bá ti lọ́dọ̀ rẹ̀ kọ́ ọgbà yìí pé Ọlọ́run gẹ́gẹ́ ló ní ìdẹ̀kùn. Ọlọ́run ló sì rọ̀ fóńtìn láti pé kọ́ wá sí dáadáa nǹkan. Ọwọ́ àná àti ìtàdánù sallallahu alaihi wasallam tí Imam Ahmad gbà wá àti Tirmidhi látọ̀dọ̀ àbí tẹ̀lé ìlòkúndé. Àmì náà tó gbà wá àbúrò àwọn olùgbà látọ̀dọ̀ Abu Hurairah. Àmì náà tó gbà látọ̀dọ̀ Nu'man bin Bashir. Imam Albani nínú sílà sàfihàn rẹ̀ wọ́n sọ pé àdéhùn wa sàfih níbi kan ní àdéhùn hasan, èyí gbé àdéhùn tó tẹ̀lé rẹ̀ tó tẹ̀lé. Ó ní òṣìṣẹ́ ọlọ́sàn lọ́la àdìwọ̀sán sọ pé man lam yashkuri nnas lam yashkuri Allah. Ẹ tí ọba máa dúpẹ́ fáwọn èèyàn kò dúpẹ́ fọlọ́. Táyìn bá ti dáadáa fún ọ, ẹ ti ń wò ọlọ́ọ̀kan ilé kan rẹ̀ o, jazakumullahu khairan, ọlọ́ọ̀kan ilé kan dáadáa. Tó ara kéèyàn máa rírì òòrè Ọlọ́run náà tó wà ní gbòǹdò yìí pé ṣẹṣẹ èèyàn lójú wájú wá ti sọ pé ọ̀dọ́ Ọlọ́run nìkan gbogbo wájú wá. Tó ẹni tó bá sọ̀rọ̀ fún yàn ní yóò dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Gbàtí yàn bá dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, nígbà tí yàn tó ṣe kíni, nígbà tí yàn tó tẹ́lẹ̀ ẹlẹ́dìí míì tọ́lọ̀ lè fi ó tún ṣe, ó sì ṣe fún ọ lónìí inú ẹjẹ́ pọ̀ náà ló tún ṣe fún lọ́la. Ọlọ́run nìkan ni wallahu huwal ganiyyu wa antumul fuqara, wallahu al-ganiyyu wa antumul fuqara. Ọlọ́ọ̀bá nìkan lọ́rọ̀ ọ̀rọ̀ táyọ̀ ń gbẹ̀dá ìgbà wà á mọ̀ ní bùkátà síra wa, á mọ̀ ní bùkátà sọ́lọ́ ọba tó dá wa. Àti parí ẹlẹ́ẹ̀kẹrìnlélógún, ẹlẹ́ẹ̀kẹẹ̀dọ́gbọ̀n òun náà ní pé ńgbà tó lọ sọ pé AlhamduliLlahi rabbil alamin, ọlọ ẹ̀yìn ọpẹ́ ẹ̀tọ́ ọlọ́ọ̀ni ẹtí tọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀ràn. Ẹ̀dá tọ́lọ̀ ọba ń tọ́jú ẹ̀dá tó kọ̀ọ̀kan wọn àti àtiwájú nínú ẹ̀ ní ìtọ́lọ̀ ọ̀gá máa bẹ̀ àtàrà náà. Ìtọ́lọ̀ fi ṣe ìtọ́jú wọn ìtọ́pọ̀ ni tí ò dé kàdé tọ́lọ̀ ní wáyé sẹ́rù dúró ní mẹ́tàlá ìlà àkókò wa.
Tẹ́ ẹ bá ń ka ìrọ̀rọ̀ Ọlọ́run ní méjì mẹ́ta mẹ́rin, ẹ máa rí kàtó tọ́jú ẹ̀ kàtà tẹ́ wá tó bá mójú kàtó kọ̀tẹ́ fún wọn tẹ́tù lè sọ bẹ́ẹ̀. Orí Ọlọ́run tó pọ̀ ní ẹ̀ kàtà tó ti bó ti wá pọ̀ tó nù. Ọlọ́run nínú àánú rẹ̀ ọwọ́ àtìlẹ́yìn gbólóhùn méjì fún wa ìpè ní ká máa wí. Ọmọ tí ó kọ ọmọ tí ó tòmí ọmọ yìí gbólóhùn méjì. Ọjọ́ méje ọjọ́ àgbàlagbà tòmí ọmọ yìí gbólóhùn méjì yẹn. Ọjọ́ Lárúbáwá èdè Lárúbáwá tòmí kọ́ ọmọ yìí rọrùn fún ọ láti gbólóhùn méjì. Onáà ní alihamudulilá ẹ̀wòrì ọlọ́ alihamudulilá yẹn ló wá sọ abẹ́rẹ́ nígbà rẹ̀ ti kọ̀ ọ́. Orí ńlá gbáà ni Ọlọ́run ti fún wa, orí tí ò ṣe é ṣe nínú tí ò ṣe é sọ̀tán. Ọwọ́ àti wípé ìdí ká máa wí sí alihamudulilá. Alihamudulilá yẹ kò dípò orí Ọlọ́run tó dípò rẹ̀. Ọ̀rọ̀ tá a kọ mélòó ní ilẹ̀ sísọ tá a kọ gan-an ìwọ́n náà ló ní kí gbogbo ọ̀nà ara kọ́rọ̀ jáde ní. Abẹ́ ẹ̀kọ́ ni gbọ́ntọ́lọ́run tó ní nǹkan fẹ́ mi ìdíkẹ́ ẹ̀ ṣe fún òbí ọ̀rọ̀ sí. Téèyàn bá wá ṣe dáadáa kan sí ọ tá a ní kó o dúpẹ́ fún un. Má jẹ́ káàròyìn ọ wá pọ̀ ọ̀lẹ̀ kọ́ nìyẹn. Ẹ mọ àwọn ẹlòmíì wọ́n jókòó kalẹ̀ wọ́n máa ń yíyàn lọ sábàdà ọ̀tọ̀ ní jẹ́ wá sí. Àsìkò tí wọ́n fi yìnyín yóò wá sọ̀rọ̀ rẹpẹtẹ àfa wa máa wá parí oríṣiríṣi. Wọ́n wá máa pa oríṣiríṣi bẹ́ẹ̀ náà nínú àwọn tẹ̀síìlì mi wọ́n máa para ayà kan eléyìí ajá méjì ní ògbé ìkejì ògbé ìkẹta ògbé ìkarùn ògbé àbọ̀jẹ̀ máa ló bá tuntun sílẹ̀ ní òtún gbé. Àsìkò wọn wà á bàjẹ́ lórí pé à ń ka ayà gan yóò ti ju àtúntẹ̀ mẹ́rin lọ fún ìkùnà lọ. Tòtà fẹ́ ló bẹ̀ ní pé àìmọ̀ ẹni èèyàn láyìn kó àìmọ̀ ẹ̀dì ẹ̀yìn ọ̀bá ẹ̀kọ́ tó lọ kọ́ wa tó kí lọ́bẹ̀ ọ̀gbẹ́. Tó gbà tó lọ́wọ́ kọjá wa tó fi gbogbo dẹ̀ tó bá ní tó ní ìlọ́lọ́ wa Alhamdulillah. Tí ẹ bá sì ní kéde lásán ní ìdí ẹ̀gbẹ́ kálámù tó ní èdè ìdí lábáwá tí ẹ bá ní kí n máa yín Ọlọ́run àti máa yín èèyàn mo lè kọ́ kéjì tí gbogbo ó kù fún ẹ. Alhamdulillah ẹ̀ẹ́dẹ́gbẹ́ wàhálà ní hàdà wọn lọ́dọ̀ àkérò wọ́n lọ́dọ̀ yẹ fà àlùkàdà wọ̀ kàdà kéèyàn ọmọ dáàbò sílẹ̀ ó kù wọn lọ ní rárá ọmọ ọ̀rẹ́ yín gbogbo ní ìfẹ́ Alhamdulillah ẹnìkẹ́ máa wí. Bẹ́ẹ̀ bá wá yìí Mr President, Mr Governor, tọ́jà pé gbogbo ẹ̀ fásitì kan ní táṣù Ọlọ́run bá ti tó yọ gbàgbé kó ń jẹ gọ́vnọ̀, yọ gbàgbé kó ń jẹ president. Kódà ó lè wà láyé gan débi àrí president tó pokùn tó kàn sọ̀dáàmù president 25 years ó tó pokùn tó kàn. Ó fi mú bàrà ó wà lọ́yìn ìyá yìí president náà sì tààrù kọ́ni ṣé tààrù ní àbí Buliamin? No, Buliamin yẹtẹ̀yàwó ní ìfẹ́ wò Buliamin yẹtẹ̀yàwó tó wà ní kíní tó wà ní pé ó ti dákú bí èyí president náà ló tààrù mi. Ẹwọ bọ́lá ọ̀sẹ̀ ń dára, ẹwọ bọ́lá ọ̀sẹ̀ ń dára Palestine yà Palestine tó ẹwọ bọ́lá ọ̀sẹ̀ ń dára lórí àwọn jẹ́ ń pera àwọn ní president odidi olórí orílẹ̀-èdè ìjà etí ló gbé lọ lọ́dọ̀ olórí ẹ̀wọ̀n bàálù ẹ̀ẹ́n Buhari ló lè dé, APC ló lè dé héyì nígbà tó méjì ní kéré, nígbà tó méjì kéré wàlúwà ló gbé wọn wò ní láti wọ̀ pósítà oríṣiríṣi lọ́sùn lọ́sì ìkágbọ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ níta máa wò báyìí ìgbà tí ń ju ẹyẹ sínú kéèkì bí ọ̀rọ̀ náà lọ. Nǹkan tó lóore jù ní ìlọ bẹ́ńlẹ̀ kálukú ọ̀sà máa sọ lọ́sùn yọ máa sọ lọ́sùn ní àgbọ̀dọ̀ analysis pọ̀ tí ó tún mú òwe lọ rẹ́kẹ́tẹ́ lórí rẹ́díò lórí tẹlifíṣàn nígbà tó méje ṣeré sí sáwàdà ní primary school wọn kò tí mọ̀ pé òṣèlú ẹ̀rìn àjò ni. Báwọn ọmọ yìí àwọn ọmọ yìí bá ti lọ́ba tẹ̀sán náà ìjọba dìbò ẹrù tó gbogbo ayé wọn fẹ́ rúdù Tí wọ́n máa lẹ pósítà tí wọ́n máa ṣe kàńtó lórí èwo lórí pé owó tí wọ́n ń gbà wò the name of 20 million àwọn ní wọ́n fẹ́ ṣe ń tọ́ba wọn lórí ẹ̀. Ọ̀sẹ̀ kò sí nǹkan mi. Ẹ yẹrọ ọmọ ọlọ́lá ọmọ olówó kan ọmọ tó lóko ọdún kan kọ́ ọmọ bá wọn tó ń fẹ́ jẹ kíní kan ní ilé mi. Tòtí túmọ̀ sí pé àgbọ̀dọ̀ máa ṣàfihàn nípa ẹ̀yìn tí a bá yin èèyàn. Nígbà tó lọ́ọ́ bá àlejò ọlá tó ní gbogbo orí tó lòun ọ̀fẹ́ yáyìn wípé alihamudulilayi ká máa sọ. Àwọn abọ́ tí mọ́sálà tọ́tẹ̀lé òun náà ní mọ́sálà ẹlẹ́ẹ̀kẹlò ẹlẹ́ẹ̀kẹrìndínlógún àtọ́rí ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n sọ́ọ̀nì 26 lórí Rabbil alamin. Àní Rabbil alamin, AlhamduliLlahi Rabbil alamin. Gbogbo ẹni pátá ẹ̀tọ́ ọ̀tọ́lọ́ ní ẹni tí ń ṣe ìtọ́jú gbogbo ẹ̀dá lónìí ọ̀ràn láì dáwọ́ dúró. Kò sọ pé alẹ́ Rabbil alamin, Rabbil alamin ismul fa'il wa ẹni tí ń tọ́jú gbogbo ẹ̀dá tí ò dáwọ́ dúró. Àìsí sọ síwájú pé nígbà tó pé ẹni Rabbil alamin ó ti kó sọ̀rọ̀ yìí sínú pẹ̀lú akẹ́kọ̀ọ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Òun náà ti tawhid ar-rububiyyah, tawhid al-asma' wa sifat àti tawhid al-uluhiyyah bá ti kó nìyẹn. Ìmọ̀ Ọlọ́run lọ́kan tí ọ̀kan tuntun lọ́lọ́run àti lọ́lọ́run pẹ̀lú iṣẹ́ rẹ̀ tí máa ń ṣe, dídá ẹ̀dá, títọ́jú ẹ̀dá, pípa ẹ̀dá, títí jẹ̀mú fẹ́dà, ìṣe Ọlọ́run ti ṣe nínú ẹ̀yẹ. Àtúwá lọ́lọ́run lórí ọ̀kan tuntun ní ìfẹ́ tí bá ti. Ìwọ́n tó bá ti nígbàgbọ́ sí Rabbil alamin ọgbọ́dọ̀ ti nígbàgbọ́ sí yìí náà. Ẹlẹ́ẹ̀kejì oní ẹni tí Ọlọ́run bá ọ̀kan tuntun nípa orúkọ rẹ̀ àti ìròyìn ẹ̀. Nínú orúkọ rẹ̀ náà ni Ar-Rabb, olùtọ́jú ẹ̀dá. Olùtọ́jú ẹ̀dá tá a pè àmọ́ yóò kọ́ ló tó sínú. Ó kó àrọ́ dínkù ní ó kó àlàyé òun àìkọ̀lù òun gbogbo ẹ̀ tá a kà nú ẹ̀ fún wájú òní. Ó tún rẹ̀ tí tọ́ba ti ní ìgbàgbọ́ sí AlhamduliLlahi rabbil alamin, ó ti nígbàgbọ́ sí àwọn ọkọ̀ Ọlọ́run àti àwọn ìṣe Ọlọ́run tí wọ́n ń ṣe. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ní tawhidul uluhiyyah. Tọ́ba ti gbà pé Ọlọ́run bá ní olùdá ẹ̀dá títí ìtọ́jú gbogbo ẹ̀dá lóníranran, ó túmọ̀ sí òun lọ́lẹ́tọ̀ọ́ láti máa ṣe ìjọsìn. Ọ̀gbọ́dọ̀ tó ìjọsìn fún nǹkan mìíràn ní ọ̀nà. Téèyàn bá wá takò Rabbil alamin, ọ̀tàkò gbogbo ọ̀nà tọ̀sí ìmẹ́tẹ̀ẹ̀ta. Ẹ bá takò Rabbil alamin tí ọgbà pé Ọlọ́run bá ń bẹ tọ́jú olùtọ́jú gbogbo ẹ̀dá, ó ti takò gbogbo tọ̀sí ìmẹ́tẹ̀ẹ̀ta. Àwọn yẹn kan wá ń bẹ lórí ẹ̀fẹ̀ báwo ní ẹ̀ takò. Ẹlòmíín bẹ tàwíìdì tó rububiyya lọ́tàkù, ẹlòmíín bẹ tàwíìdì uluhiyya lọ́tàkù, ọgbà rububiyya. Tí ẹ bá ti takò rububiyya, ó ti takò uluhiyya náà nìyẹn. Ẹlòmíín bẹ ọgbà rububiyya, ọgbà asma wa sifat. Nínú rẹ̀ ìyẹn ni pé ẹ̀kọ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n tó ní pé ìtakò gbólóhùn Rabbil alamin, ọmọ òní ọmọ bí kí ọmọ túmọ̀ sí. Tó àtọ́kọ́ sókè tí ọmọ túmọ̀ sí náà ní kéèyàn tako tàwùfí ìmọ̀lọ́ọ̀lọ́ọ̀kan lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta yìí. Káwájọ yẹ̀wò lọ́kọ̀ọ̀kan ṣíríkù bir-rububiyyah, ìtakò ìdí Ọlọ́run Ọlọ́run àbí ìtakò títọ́jú ẹ̀dá. Àwọn kan bẹ tó ṣe pé ṣíríkù tààtìlì ní bẹ fún wọn, òun ló sì burú jù. Òun náà ni wọ́n pè ní ìta ojú wujudi láyé azza wa jalla. Àwọn ìbẹ̀ tí wọ́n tiẹ̀ nígbàgbọ́ kọ́lọ̀ wọn bá bẹ. Àti sọ síwájú ìpè orí ìṣesí kanu méjì wọn wà sílẹ̀. Inú fún wọn sẹ́ni padà tí wọ́n nígbàgbọ́ òdodo àbí tí wọ́n wà lórí méjì. Kò sí kẹ́ni kẹ́kẹ́ nínú wọn tó lè sọ ikọ́ dáhùn lójú àfi tí bá ń sẹ́fẹ̀ẹ́ sí sọ̀rọ̀ ìlú lásán. Ntọ́ sáájú ọ̀mọ́ náà Ntọ́ ṣẹlẹ̀ ńgbọ́ ọkọ dáyé náà ọ̀mà ó ní ìgbà tí òye ṣẹlẹ̀ sí ọ. Tí èbá ti wí pé adàgbà arígbó obìnrin lóyún obìnrin bímọ ọ̀pọ̀lọpọ̀ wá ní ìbá takò ìgbé rárá ọdún òní yóò ṣe ajá yìí láti òní. Àwọn ọmọ míì rẹ́bí jẹ́ practice ní Italy mo Italy wọ́n ní practice ẹ̀. Wọ́n kà isolate wọn ni wọ́n kà fún wọn sínú gàgà kan sínú ilé kan wọ́n sì ń gbé oúnjẹ sí wọn, wọ́n sì ń gbẹ. Wọ́n fẹ́ wo pé tí wọ́n develop language tí wọ́n mọ̀ fi sọ̀rọ̀. Pé kí ni ìpìlẹ̀ language náà lò yìí. Àwọn ọmọ ìyá ẹni ló gbé wọn ò lè sọ̀rọ̀. Bá a ti ń sọ yìí, ohun kọ̀ọ̀kan ní wàá ràn lọ́dún. Nígbà wọn wá develop wọn débẹ̀ àwọn tí wọn fúnra ṣe ń develop wọn tó làwọn tó communicate pẹ̀lú wọn. Ẹ wò ti tóbi ọlọ́. Tó báwọn yẹn kẹ́kẹ́ ń bẹ nìyẹn tọ́jà yìí pé inú kọjá yìí pé wọ́n padà sínú ìgbàgbọ́ pa Ọlọ́run àbí wọ́n kú lórí iyèméjì. Iyèméjì nígbà Ọlọ́run ló máa bẹ̀ tó sì lè má bẹ̀ tuntun wọn wà lórí ẹ̀ wọ́n bá dá wọn lójú tó ní kò sí ọ̀sẹ̀ náà. Àwọn ọmọ kan lójú mi ní àwọn tó gbé mi lálẹ́ wọn bá fẹ́ sùn níjọ́ kan. Nìkan bá ń sọ nínú ẹgbẹ́ ìmọ̀ nínú àwọn ọmọ kéèké tí wọ́n wá bí gbọ́ wà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ fún bóyá ẹsẹ̀ ẹsẹ̀ náà ní ọmọ ọmọ ẹsẹ̀ ẹsẹ̀ lọ́sẹ̀ ìkejì wa ní àhà ìyẹn lọ tútù ni wọ́n kà gbé yẹn kan fún yẹn. Èyàn lọ tútù ni wọ́n kà gbé yẹn fún yẹn. Àbújá báyìí lọ́sọ̀ ẹgbẹ́ náà àwọn tó yìí ní béèrè. Èyàn lọ tútù ni wọ́n kà gbé kan fún yẹn. Màmá wọn lọ tútù ni wọ́n kà gbé kan fún yẹn. Bó ṣe lórí bó ṣe kọ́ ọ̀ àti ìdíje ikùn yẹn wù. Bọ́mẹ̀dé yẹn bá ti takò nǹkan ní ìyẹn. Bọ́mẹ̀dé yẹn bá ti takò nǹkan ní ìjẹ̀lẹ̀ yẹn. Àbí àwọn ọmọ méjì kan lọ́yẹ̀ pé mo ti wà lórí nípa tó Nàìjíríà nílẹ̀ ni o, wọ́n tún mọ̀ra wọn ní èjì bẹ̀tí wọ́n ti lé lọ́mọ ọdún kan. Èyí tó jẹ́ ọkùnrin ní ọkùnrin ní rárá ìkejì jẹ́ òun ní rárá yìí ọkùnrin lọ́kùnrin obìnrin wọ́. Wọ́n bá ń takora àwọn táwọn ọmọ ìdíje wọ́n ti tẹ̀sí lẹ́bí wọ́n lẹ́yìn ní máa ń takora wọn. Wọ́n bá láwọn lọ sọ fún wọn ṣètò tuntun ọkùnrin lórí àwọn fún bọ́mọ ẹ̀dẹ́ yẹn bá ti dìvẹ́lọ́pù yẹn tí ọmọ tako àwọn nǹkan ní nígbà tí ọba tí òye rẹ̀ mọ́. Àwọn èèyàn kan bẹ báwo fi hàn tako bíbí Ọlọ́run ṣùgbọ́n orí yìí méjì wọn kù lé. Wọn ò lè kú lórí àmàlà. Ìkànnì àwọn pírẹsẹ̀ntà ee táyé tó là ń lọ. Tọ́jà pé ó ní òun táwọn orí tó ń kò sí lọ́kàn pẹ̀lú ẹ̀sìn kankan. Ìjọba ìsìnkú tán fún àwọn ọmọ tí wọ́n ń ṣe sáyẹ́ǹsì tí wọ́n lu ẹran kẹlẹ́ tí wọ́n gbé lọ lábọ́rẹ́tì wọ́n tó ń jẹ́ bá lóko láti ìgbé kankan. Ẹ́ iye òbí sọ́nà bá bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ kò jí lọ́wọ́lọ́wọ́ ìyá tiẹ̀ náà yọ ọmọ jẹ́ bí ọ̀wọ́ ló sáré. Kò sì bí wá ọ wípé Ọlọ́run tó gbé yìí. Òkú ayé lọ́wọ́ wọ́n yẹn bá ọmọ yẹn náà ti gbé rìn káàkiri gbogbo balẹ̀ agbègbè tẹ́ ń gbé lọ. Wọn ò tètè sí bọ̀rọ̀ bí kọ́mọ kọ́mọ jẹ́ ẹ̀fẹ́ tí ìbá jẹ́ tètè ìdílé ní ẹ̀mọ́ pọ̀ Múrítàlá olókìtàwà ó di gbé sínú kòtò ó di pírẹsidẹ́ǹtì. Ìtẹ́ ẹlẹ́fọ́n ni wọ́n fi gbé ní wọ́n yà báyìí táwọn èèyàn ní ẹ̀fọ́n ìtẹ́ ẹ̀fọ́n kí ní màlúwọ̀ ọ̀pẹ yẹn ní wọ́n fi gbé sílẹ̀ ní wọ́n fi gbé ìtàwọn èèyàn wá mú wọ́n ti dírẹ́sì ẹ̀ dáadáa. Wọ́n ti àwọn bẹ́ẹ̀ tí ti fẹ́ ti pósí wọ́n ti dírẹ́sì ẹ̀ dáadáa wọ́n lé sí mọ́kù owó rẹ̀ kọ́. Wọ́n ti dírẹ́sì ẹ̀ dáadáa wà téèyàn wá ran iṣẹ́ tó ṣe lọ́dà àbí ọ̀dà. Ọlọ́run ti jẹ́ owó forí kókò kókò níbi àìtètè sí òkú ìyá máa jẹ́ àlàyé nígbà mi. Níta fẹ́ lò bẹ́ẹ̀ ni pé kò díwọ́ ìyàtọ̀ Ọlọ́run fi jẹ́ àwọn èèyàn kan wà báyẹn tí mo nígbàgbọ́ nípa Ọlọ́run. Àwọn èèyàn ò nígbàgbọ́ rárá àtọ́ nípa gbogbo ìyá nígbà wo ti mọ̀ pé fún ọgbà fọlọ́run bẹ̀. Nínú àwọn ẹni wọ̀nyí iná làwọn tí wọ́n jẹ́ àdáhàrí jùlọ wọ́n á tún máa pè ní àwọn tó yẹ pé wọ́n gba ìpè ilé ayé nìkan làwọn ti pẹ̀lú kò sí ìgbésí ayé mìíràn.
Ìsẹ̀mí márùn-ún sì bẹ̀, méjì ti ṣáájú, ìkẹta la wà, méjì tó ń retí wa. Ìsẹ̀mí àkọ́kọ́ ọ̀nà ní ìsẹ̀mí táwọn afáàgbè ní álámù dáwà, nígbà tó lọ́n kó wa jáde, tó kó wa jáde nígbà láti ádámù alẹ́ sàrà sàrà, gbogbo àwọn ọmọdé rẹ̀ pátá tó da ìyá wọn. Ọlọ́wọ́ aṣọ pé kẹ̀sì ní ìdíje eléyìí, àwọn eléyìí inú náà mọ̀dá wọn fún iná mọ̀ wọn sí ọ, àwọn eléyìí àjẹ́ náà mọ̀dá wọn fún àjẹ́ náà mọ̀ wọn sí ọ, tó ọmọ àjẹ́ náà wọn. Kọ̀sẹ̀ tọ́mọ̀ mọ́tò ká ń bẹ́ẹ̀ kọ́ ọ́n bẹ́ẹ̀ ní àdìsí lórí ẹ̀. Ìtẹ̀mí ẹlẹ́ẹ̀kejì náà ní alámùlẹ̀ àjínà, ìtẹ̀mí tá à ń ṣe nígbà tí a wà tá a wà ní ọlẹ̀ nínú ìyá wa, ìtẹ̀mí kan náà nù. Kí ló ń jẹ, kí ló mu, bóòlù ti ń yàgbẹ́, bóòlù ti ń tọ̀, bóòlù ti ń tẹ̀mí, ọmọ tí wọ́n gba ìtẹ̀mí kan sí i. Wọ́n sì máa kọ́ sí ọ̀pẹ́ tí èyí kò ti kú bẹ́ẹ̀ o, ọmọ yẹ kó ti kú bẹ́ẹ̀, wọ́n máa jọ fa wàhálà fún yàrá. Wọ́n bá ti kú bẹ́ẹ̀, wọ́n bá bẹ́ẹ̀ nù wàhálà ìjà wàhálà dé nù. Èdè ọba tí kù ní ẹ̀fẹ̀ yí orí ẹ̀, èdè ọba tí kò gba orí jẹ́ kó orí jáde nígbà tí òkú kù. Lọ́ba fi lè tú ọ̀rẹ́ dé. Tìtẹ̀mí kan nìyẹn, kọ̀tẹ́ tọ́mọ̀ nǹkan kan pa ẹ̀yìn tọ́tẹ̀lẹ̀ ńbẹ̀. Álámù dúnìyà, ìtẹ̀mí ìdílé ayé tọ́lọ̀ fún ọ̀rọ̀ tó dúnìyà ní èdè lábáwá láti di adínà dúnìyà tó súnmọ́ jù láti tán. Báwo máa ka ó ti pọ̀ ẹ̀rù òbodò, ẹni tí ó wòdò ló ń kọ gbónúgbò èkú léwe ara ẹ̀dá ìgbà mẹ́ta mẹ́rẹ̀ wa tàbí tí rẹ̀wẹ̀sì rẹ̀wẹ̀sì ẹ̀dá àdúgbò làbẹ́ ìdìbò àfi tẹ̀tẹ̀ láfẹ́ láfi sọ̀rọ̀ wa ní. Etí òní reality tàbí sọ̀rọ̀ wa ní. Wàlọ́wọ́ ìta àlèmá tó máa lè ní bá àdá ha fàlà múdà mí yẹ omi tẹ̀sílẹ̀ ìlàlẹ̀ kọ̀ọ̀bù. Tọ́ba lu 1,000 years láyé. Tó bá lo 2,000 tó lòkùn tọ́jà kiri ìjọ kan náà lọ́lọ́ sáré. Àbọ̀bánasi oníkùlùkù ni wọ́n sá wà ń tọ́ láti sálà mọ́tòrú yàwó mọ́nà àlà àlàkí àdìbá àdìbá àmàhàmúlù. Kùlùkù ni wọ́n sá gbogbo ẹni tó tẹ̀lé bá bí ọ̀tọ̀lọ́tọ̀ fún wọn. Gbogbo ẹni tó bá ti pé ìdí omi ló ti jáde àti omi ló ti jáde wà ń tọ́ láti sálà mọ́tòrú. Bálá àti àyẹ̀bá ti lè ọ̀pẹ́ tó ikú ọmọ kan kó filẹ̀ yàwó máa ní àlà àlàbí hadiba àmàhàmúlù. Ìjà kan wọ́n gbé lórí ìtẹ́ tí wọ́n lò sínú sàárè. Ìdí ń pẹ́ sọ náà lànà bí ibà alẹ́ kàrà tó àṣàlà. Bójú lè ọ̀pẹ́ sọ́mọ̀tò, ó náà wà kúkú díẹ̀ ní oṣù ní oṣù. Olùkó ní ń ta wà ń tọ́ láti sálà mọ́tòlú yàwó máa ní àlà àlàbí hadiba àmàhàmúlù. Ẹni ìlànà tí ìlà gẹrẹ tí ò lu ẹ̀mí tó tiẹ̀ ó ti lọ lọ́lọ́, ó náà bọ̀ wá kúkú tiẹ̀ lórí ìpèsè ọ̀lọ́lọ́lọ́. Àwọn adarí jù yẹn ọ̀rọ̀ pọ̀ lórí wọn. Wọ́n ti pọ̀ ní India láti tipẹ́tipẹ́. Ẹ̀gbọ́n máa ń sàkàwé fún India, India, India. Ìlú tó ti jìnnà pa civilization àwọn yẹn ti wà bẹ́ẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Wọ́n ṣáájú àwọn nations mi. Ìtẹ̀gbọ́n tẹ̀sí tẹ̀sí alẹ́ rẹ̀, àwọn Britain yẹn ní tẹ̀sí wọn ò gbìyànjú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìpọ̀lọpọ̀ tó ti kó lọ bẹ̀. Àwọn India ti dìbò nípa bíbẹ̀ pẹ́pẹ́. Àwọn darí dúdú wà nínú wọn pípọ̀ fẹ́ẹ́ wò ní bíbí kankan bíi pé ilé ayé nìkan lọ. Kódà ẹ̀mí tá à ń lò yìí, wọ́n di 143 after 143 years, sẹ́nìkan bá ti kú lára ẹnìkan, ẹ̀mí ó tún wá bọ́ sínú èèyàn mi bìlíìfù ti hàn. Àwọn náà gbàgbọ́ ní ẹ̀ńdẹ́yìn náà wà ní ìyàbọ̀ bàbá tó lè di Yorùbá náà ẹ̀yìn bàbá náà ló ń bọ́ ti bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n yí Yorùbá yìí máa yá nígbà bàbá ti kú ní ìsìn bá ti bímọ bàbá àtijọ́ kejì, èyí tí ń lò nínú ìyá rẹ̀ tẹ́lẹ̀ olùmọ̀tì bàbá lọ́sẹ̀ wàá lò. Tó wá jẹ́ pé lẹ́yìn ọdún 10 náà tó rọ́mọ bí ẹ̀mí bàbá náà ní. Àwọn ilé wọn ní 143 or 142 years ní Lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ìjọba tó ní ó ṣe wà níbi jẹ́ àtẹ̀jẹ̀ ìdílé tí wọ́n fẹ́ gbàgbé Ọlọ́run ní fẹ́ pẹ̀lú kálukú. Irú àwọn ẹ̀yẹ wọn nígbàgbọ́ ní Ọlọ́run, wọn nígbàgbọ́ ní gbogbo bíyà Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ní sọ̀bà ìlú òní. Àwọn tó lè gbé nature ní sábàdà. Nature ní ẹ̀sìn bíi àwọn èèyàn pọ̀ náà wọ́n sáyẹ́nsì. Àti wọ́n mọ̀ sí analysis nature, àwọn natural thing. Ṣùgbọ́n ta ni káàlùkù nature? Ta ló dá nature? Ọlọ́run. Ọlọ́run ló dá. Kẹ́ ẹ bá ní kẹ́ ẹ wọ́n bá ṣe analysis òjò fún yín nìsín, ẹ rò pé ọ̀sán lọ́mọ yìí. Tò wọ́n sọ pé òòrùn yọ tàn, yọ pa omi tọ́wà ní odò, tọ́wà ní òkun, tọ́wà káàkiri, yọ dìde pọ̀, yọ gbọ́ bá dìde pọ̀, yọ lu, yọ wà ní ìjọba lóòkè alẹ́ ẹ̀kọ́ ẹ mọ̀ jù mí lọ. Tó tọ́ba tí wàá lu òkè, òkè sì cool. Nígbà bá ti di cool area, yọ kàn condense, yọ wà tó lórí padà, yọ bá hàn jù rẹ, wọ́n bá máa para pọ̀. Ẹni tó dẹ̀ jẹ́ kí ẹ̀ bá wà ní ilé nìyí, tọ́ba bọ́ ta lójijì, sẹ́kẹ́tù rẹ̀ gíláàsì tẹ̀ lọ ẹ̀yìn ẹni tẹ́lẹ̀ tí omi bẹ̀ àbọ̀ wà ń ta ọwọ́lé òtútù tó mi ní gíláàsì tẹ̀ tẹ́lẹ̀. Tọ́ba jẹ́ pé tẹ̀sípẹ́tì ọdún ilé ó kúrò ju ti ta lọ láìpẹ́, ẹ̀ kàn máa rí mọ́ọ̀tì lára sẹ́kẹ́tù yẹn, torí pé àwọn tó kọ̀ yóò tó wá sẹ́kẹ́tù bí sẹ́kẹ́tù tó lórí tuntun wọ́n bá wọn ẹ̀dí omi. So kí ẹ ṣe ká àti òtún wọ́n ta lọ́jà ti lórí bá Ọlọ́run. Gẹ́gẹ́ títì Ọlọ́run sọ fún wa máa ń fi tó ń mìíràn lé ẹnu ìlà àpàlìlà ntẹ bá jẹ́ ẹ̀nà mọ́mà díẹ̀ níta fún ẹ̀yọ́ máa débi àdá. Wọ́n tó sọ débi wípé àìsíjò yẹ positive wà bẹ́ẹ̀, negative wà bẹ́ẹ̀, pé tí negative bá ti lọ sí gbèrègbèrè, negative positive yọ kàn àmàlà ní bí magnet náà ti máa fa ìṣòro. Tí ọba tí ìfúnmọ́dé nìkan ìtọ́ ọmọ dúró tiẹ̀ lọ́tọ̀, magnet dúró tiẹ̀ lọ́tọ̀. Mọ́tò bá ti wá fún adébì kan, yọ kàn pa á ní. So ńgbà bá tí negative ẹ̀sùjò tó bá ti pa positive ẹ̀sùjò, wọ́n kàn bá gbú ara lẹ́gbọ́n yẹn. Sẹ́gẹ́ dìbì so ibi kíkanra wọn iná ọ̀sàkàrà bẹ̀, iná ní ọ̀kọ̀ọ̀kọ̀ ní ẹ̀kọ̀kọ̀ rí kẹ́ tó gbóhùn, torí pé light ó transfer pásá ju sound lọ. Ṣé bá mi ṣe ibi tí ẹ bá já sọ lóra wọn tó ní bó ṣe ó sì ti dàbí ice block tẹ́lẹ̀ ní ọba tó lu ìjọba kan lọ. Níbo wá ní ọba lẹ̀ sí Ọlọ́ọ̀nì ọlọ́mọ. Àwọn ẹsẹ̀yìn àwọn tó wá ti wàhálà lórí kúkú làwọn ti lè máa wọ́ ẹ̀sìnjò kan bì kan ní tójú ìṣòro káwọ̀ wọ́ ẹ̀sìnjò lọ rẹ̀. Táwọn òkú pẹ̀lú agbára nígbà wọn bá lójú ojú sí lọ́rọ̀ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n bẹ́ẹ̀ dé yẹ. Ṣé wàá ti ẹjọ́ bòmí náà lẹ wọ́n lọ wọ́n fẹ́ ìṣúlẹ̀ tó lágbára bọ̀ kọ́ lọ sílẹ̀ ẹ̀wọ̀n mẹ̀lẹ́mì ntọ́lọ̀ ń sùn ìdí Ọlọ́run máa ń aláìsí àti anáyíṣẹ́ ọ̀dà bíbí wọn bá ń kọ́ bá pa wọn. Tẹ̀gbọ́n tí wọ́n yìí ní sáyẹ̀nsì dáadáa ibi tí mo bá dé ìlú kan àwọn mi ò tó akọ ká rọ́ọ̀bù ọ̀sẹ̀ ní gbogbo eléyìí àwọn ẹgbẹ́ sọ̀rọ̀ ayé. Ọlọ́ni ti sọ fún ànùkọ́ àyè pé wà máa ń fi tó ń mìíràn lè ní ìlà qalila wà fawqa kulli dhi ilmin alim. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní mọ̀lẹ́bí kan ẹ̀rí olóòtú tó lórí mọ̀ jùlọ lọ ọlọ́ọ̀bá náà. So àwọn bàbá yìí dùn àwọn tó yẹ pé nítọ̀ ni wọ́n fi ní ìdùnnú ẹ̀. Kódà nínú bìlífù wọn ni pé ayé wà naturally, èyí bẹ́ẹ̀ ní ọ̀nà lọ́nà rẹ̀. Tí ẹ bá wọn ti fún bí ọ̀rẹ́ rẹ̀. Wọ́n lọ wà natural, wọ́n ti ká natural ní kò sẹ́yìn lọ́dún mú bẹ́ẹ̀. So ìdí ọ̀rọ̀ wọn ti ń sọ nígbà tó ti làágbé làákẹ́ ìwọ̀n ti máa tí wọ́n fọ̀rọ̀ lẹ̀ fún Ọlọ́run. Torí ẹ̀ ló jẹ́ pé ẹ ń bá fọ̀rọ̀ síbi tọ́lọ́rọ̀ fi sí ìsinmi rẹ̀ ọ̀pọ̀ Ọlọ́run náà lọ́lọ́run tó dá ògbó ẹ̀dá. Ṣùgbọ́n tí ọba fi síbẹ̀, ìdààmú tí ọmọ dààmú nínú làákẹ́ ìrẹ̀ la gbádùn pé àwọn afáàní máa ń kà gbà mí tí wọ́n gbé wàhálà ní ayé tí ìsáàjì ń papọ̀ jù, tí ìsáàjì ń papọ̀ jù.
Tí ẹ bá kọ ọ̀rọ̀ táwọn èèyàn sọ pa Ọlọ́run, ìmí ò lè sọ, kò lè gbá. Àjàjà ìlú ìgbé wọn gbà wá látọ̀dọ̀ àwọn ará India tí ò lè sọ rárá. Tó kọ́lọ̀ fún wọn dáàbò rẹ̀ bò wá. Ọ̀gá wọn iná ní Fìràwọ̀n. Ọlọ́run sọ fún wa ní sọ́ọ̀tù tó àrà 23-24. Ọlọ́run bá lè gbé lọ́sọ pé qala Fir'aun wa ma rabbul alamin. Ah, lẹ́nu ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ́ láti kò tí ẹ́ bí tó sì túmọ̀ ẹ̀kọ́ láti kò tó wò kọ́ wá gbẹ̀sẹ̀ pẹ̀lú ilé ayé yìí kọ́ máa sọ fún wa ma rabbul alamin. Táà ní ọlọ́wọ́ bá wọn gbà, táà ní olùtọ́jú gbogbo ẹ̀dá tí wọ́n mú bá sọ tìbínú tìbínú. Qala rabbu samawati wal ardi wa ma baynahuma in kuntum muqinin. Musa náà dáhùn ẹ bá béèrè ọ̀rọ̀ bí ojú kò lè dọ̀dà. Ọlọ́run bá ti fi pé olùtọ́jú gbogbo sánmà àbí wọ́n fẹ́ àwọn ẹni olùtọ́jú lẹ̀ olùtọ́jú tẹ́ ẹgbẹ́ ìtumọ̀ yẹn ti reflect ipò ńlọ́dá wọn ti tọ́jú wọn lólùtọ́jú. Tọ́jú pé dídá lásán ní ìbéèrè dáadé àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ ní ẹgbàá tó Ọlọ́run dá nǹkan tó sọ̀rọ̀ continuous maintenance ẹgbẹ́ òkè. Àwọn yẹn ti tẹ̀lé wọn wá wọ́n kò àti pẹ́ẹ́pẹ́ bá. Musa sọ pé Rabbu samawati wal ardi, olùtọ́jú sánmà ní mọ̀ ń sọ ń pa rẹ̀, olùtọ́jú ilẹ̀. Àdúgbò ọ̀fẹ́ra ọ̀run lọ́n tọ́jú ilẹ̀ láti bá ti fi ń bẹ sí. Wà máa bẹ̀rẹ̀ náwó máa oná ẹni tọ́jú gbogbo ń tọ́ bẹ láàrin méjèèjì tí kò ń tó mú òfin. Tẹ bá má mọ̀ dájú ń pa Ọlọ́run. Nínú àwọn èèyàn tí wọ́n takò rògbò bí yá Ọlọ́run, iná lọ́pọ̀lọpọ̀ àwọn fìlọ́sọ́fà ti wà. Ọ̀nbẹ nu wọn tọ́jà yìí pé wọ́n gbà ìpè ilé ayé yìí ọkàn ti ń bẹ tipẹ́tipẹ́, ó ti ń bẹ tipẹ́tipẹ́ pé kò lè yẹ, kò lè parí. Ọbẹ̀ ní wọn tí wọ́n sọ rẹ̀ kò lè parí bí ó ti wà nìyẹn. Kọ́ wá di òkú kọ́ parí ọmọ ẹni kò ní lọ́jọ́. Ó ti ń wà tipẹ́tipẹ́, kò ní máa yẹ, kò ní gbé ọmọ wà náà ni. Tí wọ́n gbogbo ọ̀rọ̀ wọn kọ̀ wọlé lọ́dọ̀ àwọn sáyẹ̀nsì. Àwọn onísáyẹ̀nsì sọ pé pẹ̀lú heavenly body táwọn wò yìí, wọ́n ti fi ìpínlẹ̀ ọ̀parí wa. Oòrùn táwọn orí bẹ́ẹ̀ dé tó sì tóbi jùlẹ̀ lọ, tọ́ba yẹ gẹ̀rẹ́ kó bí àyè tó wà yẹn lè mèǹtẹ́ nǹkan tó kọ́ jábọ̀ jùlẹ̀ lọ. Ilẹ̀ ọ̀sẹ̀ kó mú ni tí ò ní sí ẹ̀dá lọ́nà dé ní wá ń wá heavenly body wo làwọn lè tí gbogbo ìlọ́wọ́ jẹ ọ̀sán. Tẹ̀ báwo àwọn èèyàn lọ́nà dá ní àkàndá wípé ó fún alọ́pọ̀lọ́ development lórí rẹ̀. Àwọn làánú ọkọ̀ òkú kò sí báàlú bàjẹ́ ẹ̀ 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 àbí ẹ̀ wọ́n tó ti bàálù màálù ajá tẹ̀rí kankan ní wọn kó fi mọ́tò láti mọ́tò ajá nínú lọ sí káwọn ajá lọ. Ìkẹ́ àbá àtúndì kẹ́jẹ́ o làwọn àgbà ọkọ̀ ọ̀bẹ ẹ̀ lọ́wọ́ ìfẹ́ lọ́wọ́ rárá. Àdúró wọn pẹ́. Àdúró wọn pẹ́. Ẹ́ no wọ́n ń sè àyèyàn níbẹ̀ ń sè wọn. Àjọ ní ẹsẹ̀ kìíní ní western kọ̀ọ̀kan. Ìbá àwọn Amẹ́ríkà ti pé èèyàn sì gbé ní ọmọ ìjagun bọ̀ báyà. Pé aya ara wọn gbáyà ẹ́ robot ok tí wọ́n yóò ní jẹ́ pé ìnàkí gángan. Ẹ̀hẹ̀ náà bí remote control ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ mo ò lè ṣe bí ní oko dàbí èèyàn kò ṣeé ṣe. Ẹ ò bí nẹ́tíwọ́ọ̀kì ń sábà ní wa tó ìjọba ọlọ́ọ̀kùn ká sọ fún ẹ pé àkíní yìí kì í ṣe ẹ̀tọ́ Ọlọ́run Ọlọ́run lọ́kàn ṣàánú wa ká máa lò. Tí ọ̀rọ̀ àbúrú tí ò tiẹ̀ ní yẹn kí ni ìjà àgbà yìí tí ní ìjọba bàjẹ́ tó fẹ́ kọ́ gbogbo nẹ́tíwọ́ọ̀kì ń bẹ lọ́wọ́ rẹ̀ ló pè yóò di kú.
Ìmí ìtọ́wá tiẹ̀ ti ń já lu àwọn ìdí ọ̀sán fún wa pé pàfẹ́sì òsì ní ìdẹ́ ọ̀mẹ̀dẹ́ tí ó já lu àwọn sámsám. Àyè màmá yìí sọ̀kan ní ọlọ́ọ̀fẹ́ pé ẹ̀gbọ́n àbúrò ní ilé bọ́ọ̀lù bá nípa wo ló a pè mo ní báyà nẹ́tíwọ́ọ̀kì tí mo kọ́ ọmọ ìyá kan náà ní ẹni lẹ́jọ́ já lu àwọn. So Ọlọ́run bá nìkan ló ní perfection lórí ẹ̀fẹ̀. So àwọn èèyàn yẹn wọ́n kọjá àlà, wọ́n gbàgbé pé ilé ayé ti ń bẹ tí kò sì tún ní kò tún ní kò tún ní kò tún ní fàlàyé. Gbogbo tí wọ́n mú yẹn kò bá Islam lọ, kò bá òdodo lọ. Lábẹ́ kíríkù fẹ́ kò gbòmí yà, òun náà ni àwọn oníwáṣíṣàtì wùdú ta ti sọ síwájú nínú àwọn Súfì àtàwọn alùpùpù, àwọn mọ̀tìyù Christian, kí ẹ fi Ọlọ́run ti papọ̀ mẹ́ẹ̀dá tó lè di fẹ́ láàárín wọn. Táwọn bá ti ń sọ pé Ọlọ́run ẹ̀dá náà làwọn òbí, táwọn bá ti ń gbé ẹ̀dá Ọlọ́run náà làwọn ló kọ́ àwọn tó ti lọ débi wípé wọ́n bá wọn lọ. Ẹ wá sọ fún wọn ṣàlàyé bóòlù pé ní ẹ̀ bá ṣàlàyé ó ṣàlàyé ẹ̀ àti ọba tó kókó kókó lóko. O sì sọ lára pé ìmọ̀ bóyá wọn ti bí tẹ̀lé náà bá kàn tẹ̀lé ìjọba tó ń tọ́ mi náà. Tóní gbogbo ní ẹni fún wọn máa fà láti fi ìlú ń fà wọ́n lóun ti á dàgbà tó yìí tí wọ́n àmọ́ gbọ́ra wọn ló mú ọ̀rọ̀ náà ní ẹrú fún òun sì bá wọn ní ẹ̀kọ́ kílẹ̀ fún wọn ní òun ọ̀jáde ẹni ní kò tó lóun dédé òun ò sí ní nǹkan wọ́n sì lóun ò sí wà sọ́lá tọ́wọ́ sọ pé gbogbo òjò lọ́dọ̀ fún òun lè bàjẹ́ kó ti wà sọ́lá lọ́dọ̀ tó bí. Àwọn èmi gan ní sọ fún òkè pé wọ́n sọ fẹ́ lòdì pé gángan ní sọ bá mo ti wá àti kan bẹ̀ bá sún wọn lẹ́yìn ìta àyè mọ́jú ìmọ̀ ìmọ̀ ṣe ọ̀fọ̀ tẹ́ ń sọ yìí ọ̀rọ̀ làwọn yìí wọ́n bá ti tẹ̀lé tó wọ́n ní wọ́n ti wà sọ́lá òtún tó ṣe ọlọ́wọ́ bá ti wà sọ́lá àyà fílọ́sọ̀fì ni wọ́n lẹ́ ti mọ́ lọ. Ìgbà nǹkan tí wọ́n fi ọkọ̀ ọpọlọ yìí tẹ́lẹ̀ gbà yìí pé wá ti rí yàn ọlọ́nà lẹ́yìn. Ṣé wá ti pà pé bọ́ bá ti rí yàn ọlọ́nà lórí kò ti wà sọ́lá náà nù. Ìgbà wá ti gbà báwo ìdí wà sọ́lá ọba àwọn àti àdìsí yìí lò. Tí wọ́n bá ti já ìgbó nù káyọ̀ wá tiẹ̀ lọ, wọn ò ṣe mọ́tò. Ìwọ́n tó bá wọn ṣe fún bí wọn náà, wọ́n bá wọn ṣe wí ìdí wọn lọ́pọ̀ kò bìbí ìbùnú pé yàn ọ̀rọ̀ lọ. So àwọn èèyàn wọn yìí, inú ìmọ̀ tó burú ta gbọ́dọ̀ sọ̀rọ̀ àti ní pé ntọ́jọ́ òdodo nínú ẹ̀sìn àyà Kùránì àdí wọ́n mú wa, ntọ́jà burú wọn wà nílẹ̀ pọ̀ lọ́jọ́ káwọn èèyàn ọmọ kó sí wọn lọ́wọ́. Àyà Kùránì lè lórí ọkọ̀ àkúrò lè jẹ́ mọ́ ká tó jẹ́ pé ṣe wúwà nígbà náà ló tó káwọn èèyàn lọ káwọ́lá pé kí wọ́n tó wá lọ ṣàdúrà pé ìjà àdúrà ní ibi tí tẹ́wù náà kù tẹ́wù tí ẹ̀ tí mẹ́tọ́lọ́ ń fi lọ. Tẹ wá fún yẹn tó kó sí lọ rẹ̀ kátà wọ́n lọ́fẹ́ bí ó tún ń tẹ̀ nígbàgbọ́ parọ́ bẹ̀rẹ̀ ààrẹ ní ọ̀nà ọba tó kó tọ́jú gbogbo ẹ̀dá ẹ wá fẹ́ lọ bẹ̀ kọ́tọ́ yẹ kó ibẹ̀ ní oṣù tọ́jú yìí. Mọ́kà ká lọ nípa lọ kó wàhálà wa bá àwọn ìjọsọ́là ẹnìkan ọ̀bọ̀ lọ kó wà níbi ìgbàdúrà mi olú ẹni kékeré àbí kókó tó wọn bá ti gbé sáyé sáyé rẹ̀ bí àdúrà wọn lè gbà ó lọ́ọ̀ ní kékeré. Ọ̀kọ́ làwọn fún mi lórí àtẹ̀jìlá lọ́ba ẹ pè mí mọ̀jẹ̀ pè mí bí owó wà àyè wọ̀ wà àti owó wà àwọn àyè tó yẹ pé ènìyàn ti Ọlọ́run ìyẹn dá akọ ní ẹsẹ̀ Ọlọ́run yóò máa ti Ọlọ́run lẹ́nu mú ìyẹn kọ́ níta bí àyè jẹ àbítọ́ àgbà tẹ́yìn bá ń fún mi lọ́wọ́ kó tó súnmọ́ wọn ti ní ọ̀sán àdìsí. Tí ìbá ti bá Ọlọ́run wà nínú ẹ̀mí rẹ̀ bí kò gbàgbé ọlọ́gbà tí wàá ní tọ̀ wá lọ ilẹ̀ pàṣẹ ilẹ̀ tí ìkọ́ lọ́wọ́ recognize èèyàn tó yẹ kó lọ́wọ́ recognize ẹ̀gbọ́n tó túmọ̀ ìkó ní ọ̀wà bí àbúrátà rẹ̀ àwọn àníjọ́ Ọlọ́run tó ta àti sẹ́yìn náà wọ́n láàyè wọn ni. So àwọn wahdatul wujud àwọn náà ti sọfìn nípa rabbil alamin ìpè wọn ò nígbàgbọ́ nípa pé Ọlọ́run ní tọ́jú gbogbo ẹ̀dá wọ́n gbà pé Ọlọ́run àtẹ̀dá ti papọ̀. Wọ́n máa báyà fún àwọn àti wọ́n máa sọ́nà ìjẹ́ bẹ́ẹ̀ sì ni Báyà kọ́ra ń pè wọ́n ní sọ́nà kú, bẹ́ẹ̀ náà ní ẹ̀sìn sọ̀rọ̀ dáadáa kan rẹ̀ kú. Torí pé àwọn general sense ó ti kọ́kọ́ lọ bàbá àti indefinite word ó wà ní Quran. Tẹ̀wọ́n bá ti nífẹ̀ẹ́ ló àwọn kan máa ti bọ̀ lábẹ́ ìpè. Ilé ìlànà ìlú ọ̀sán lọ́wọ́ àdìsán tó máa ń sábà sọ̀rọ̀ wa. Allahumma inni a'udhu bika min an adil aw udil. Ìrẹ́ Ọlọ́run wà sọ́dọ̀ rẹ̀, má jẹ́ sọnù, má jẹ́ pé sọnù. Báyà Quran ní ọkà yóò mọ̀nà ẹni ní ó ti kà á yóò ti ṣe kí ni ó ti ṣe yẹn yóò sọnù. Ọlọ́run dáná sọ nínú sọ́ọ̀tù lẹ̀ máìkì àkọ́rọ̀ sọ́ọ̀tù alẹ́ ẹ̀nà àyà keje. Wọ́n lẹ́bi àǹtálà àyíká ìkìdá nínú àyà tó mọ́ kàmá tó ń hunna ummul kitab ó kọ́ mutashabiha. Ọlọ́run ló ń sọ kíra kalẹ̀ fún ọ nínú àyà tó mọ́ kàmá ọ̀nbẹ́ nù rẹ̀ àwọn àyà bá ti yékéyéké kò mú fún mi lọ. Wọ́n wò káwọn mutashabiha, àwọn ní bẹ́ẹ̀ tó ń dú bí o ti ẹ̀sùn ká àkọ́kọ́, àwọn ní ìbẹ̀rù ní. Orújú lọ́dọ̀ bá ní lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kì í ṣe lọ́dọ̀ ọ̀tọ̀lọ́, kì í ṣe lọ́dọ̀ ọ̀tọ̀lọ́. Táwa ní sẹ́nu yóò máa béèrè béèrè lórí ká ti sọ̀kalẹ̀ ìsì ìsọ lè máa lọ ní yóò lè mìíràn mọ̀ sọ. Ó gbé mo ti gbé kalẹ̀ ó lójú. Bọ́lá ti ṣe àwọn ọ̀rọ̀ mi nìyẹn, bó ti di títọ́ wọ̀ fún mi nìyẹn. Ọlọ́wọ́ ni wọ́n á máa lẹ̀ ní ìlà tí qulubihim zaygun fayattabi'una ma tashabaha minhu ibtigha'a al-fitnati wa ibtigha'a ta'wilihi. Àwọn táàrí ọkàn ń bẹ lẹ́mìí wọn, èyí tó rújú wọn mọ̀ tọ́pa sí. Bàbá lọ́ọ̀ bá dúdú wọ́n mọ àwọn tó fi gba dúdú àyàwó àti àdìsí wọn máa ń mọ àwọn ọmọdé mọ̀ sí ẹ̀ lọ́sí ní táwọn rẹ̀. Bàbá lọ́ọ̀ bá máa dé àti àyàwó àdìsí àdìsí ọmọ tó yẹ wọn lọ sí ìfẹ́ ẹnu tiẹ̀ ní tọ̀rọ̀ rẹ̀. Yóò sì máa láyà kó àmì àyà àdìsí náà nígbà tí wọn náà tún mọ̀ ìtumọ̀ rẹ̀ dáadáa náà lè sọ. Kí wọ́n lọ fẹ́ ṣe ìbẹ́ta gbogbo ẹ̀. So ibi tí ọba ti jẹ́ pé àwọn èèyàn wọ́n yẹn lọ sí ìbàjẹ́, a gbọ́dọ̀ máa gbìyànjú láti máa jìnnà sí. So kọ́lọ̀ kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ sọ wa. So mo bá ti a gbọ́dọ̀ kọ́lọ̀ ní òwúrò wa òun náà láti máa bá lọ lọ́la ní insha Allah ta'ala.
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا شر ما قضيت، فإنك تقضي بالحق